A fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Ọlọ́run wa o, ẹlẹ́dàá wa o, atóbi jùlọ, orúkọ rẹ̀ ti níyì tó. Mímọ́ mímọ́ jùlọ, àwímáyẹ̀hún o, orúkọ rẹ̀ ti níyì tó. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ògo ni fún Olúwa lédà ayé àti ọ̀run. Ògo ni fún Olúwa ọba tó ṣohun gbogbo nínú gbogbo, atóbi jù, ọba tó tóbi títí tí kò náfiwé, ọba tó ga gaga tí gíga rẹ̀ kò láfijọ, ọba alágbára lórí ohun gbogbo, aláṣẹ lórí ohun gbogbo, ọba tí gbogbo ayé kí ní ká bí ọ kò ṣe, tí kò sẹ́ni kankan tó lè sọ wípé kí adé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kánrin kése. Èyí tí ẹnikẹ́ni kan kò sí láti lè sọ bó ni ògo rẹ̀ ti tóbi tó àti bó ni gíga rẹ̀ àti òdiwọ̀n rẹ̀ ti tóbi tó. Ẹni tí gbogbo ayé ń wárí fún, tí gbogbo ayé ń wárìrì fún, ẹni tí gbogbo ayé júbà tí wọ́n sì ṣe ní ọba àwọn ọba nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ẹni tó ti ní àrò ti wà láti ilẹ̀ wá tó sì tún bẹ̀ tí ó tún mọ bẹ títí ayé àìnípẹ̀kun. Ẹni tó ń ṣe bẹbẹ nínú agbára rẹ̀, nínú ọlá àti ẹwà rẹ̀ láti ilẹ̀ wá títí di ìsìn tó sì tún tẹ̀síwájú láti mọ̀ ṣe, ìjẹ́pẹ́ yóò tún mọ̀ ṣe nígbà gbogbo. Ẹni tó ń dá èmi àti ẹ̀yin sí nígbà gbogbo láti lè mọ fi títóbi àti agbára àti ògo rẹ̀ hàn nígbà gbogbo, láti mọ yìn, láti mọ gbéga, láti mọ sọ nípa títóbi rẹ̀ fún àwọn mìíràn, pàápàá jùlọ ẹni tó ń ṣe èmi àti ẹ lógo láti jẹ́ ẹni tí ó kún fún ayọ̀, láti mọ̀ wípé lẹ́yìn òun kò sí ẹlòmíràn mọ́. Ẹni tó dá èmi àti ẹ láre nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ láti rán Jésù Kristi wá sáyé, láti kú lórí igi àgbélébùú, láti jìyà, láti ṣẹ̀sín, láti ṣẹlẹ́yà, láti tún ti jí dìde níjọ́ kẹta, kí èmi àti ẹ ká lè gba òmìnira pátápátá kúrò lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ìdè Sátánì àti ìjọba òkùnkùn àti ègún àti èpè àti ìran àti gbogbo tí ń ṣe májẹ̀mú ibi pátápátá gbogbo, pàápàá jùlọ ká lè di òmìnira láti mọ gbóhùn rere ṣe, láti mọ jẹ tó wù, láti mọ wọ tó wù, láti mọ wọ, láti mọ bó ṣe wù wá, láti mọ yan sọ́tùn àti láti mọ yan sósì, àti láti mọ tẹ gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn pa àti Sátánì pẹ̀lú, láti lè dohun àmúyangàn níbi gbogbo, àní fún ògo àti ìyìnlógo rẹ̀ nígbà gbogbo. Mo sọ wípé ògo ìyìn ọlá àtọpẹ́ ni fún wa lókè ọ̀run, fún dídá tó dá wa sí, tó dá wa, tó ṣe bẹbẹ nínú ayé wa náà gbogbo. Ìjẹ́ pé ó sì tún tẹ̀síwájú láti mọ ṣe, yóò sì tún mọ ṣe nígbà gbogbo ju bí ó ṣe ń ṣe bọ̀ láti ilẹ̀ wa lọ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí ẹnì kọ̀ọ̀kan wa pé a kú àkókò wọ̀nyí, àsìkò bí gbogbo nǹkan ṣe ń lọ nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹni tó kú tó sì jíǹde nítorí titi wa, ẹni tó wá sáyé láti pa ìṣesùn nítorí ọ̀rọ̀ èmi àti ẹ ní orúkọ Jésù Kristi. Ara rere tó lógo tó tayọ jùlọ, òun yóò mọ̀ fàyè ẹnì kọ̀ọ̀kan wa dá lára nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Lónìí, à ń lọ láti lọ yin Ọlọ́run lógo. A wá láti pé ká jọ jùmọ̀ yin Ọlọ́run lógo nínú ẹyẹ àkọlé tá a pè ní "Wá, ẹ wá, ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run lógo." Kó tó pé a lọ yin Ọlọ́run lógo pẹ̀lú àwọn akọrin, àwọn ọmọ wọn rẹ̀ wọ̀nyí, a kọ́kọ́ gbé àwọn iṣẹ́ Bíbélì yẹ̀ wò nínú ìwé orin Dáfídì orí 9 ẹsẹ̀ 10 àti 11 rẹ̀. Ìtọ́ka báyìí wípé, àwọn tí ó mọ orúkọ rẹ yóò gbẹ́kẹ̀lé ọ, nítorí ìwọ Olúwa kò tí kọ àwọn tí ń ṣe àfẹ́rí rẹ sílẹ̀. Ẹ kọrin ìyìn sí Olúwa tí ó jókòó ní Síónì, ẹ fi iṣẹ́ rẹ̀ hàn nínú àwọn ènìyàn. Àwọn tí ó mọ orúkọ rẹ ó gbẹ́kẹ̀lé ọ, nítorí ìwọ Olúwa kò tí kọ àwọn tí ó ń ṣe àfẹ́rí rẹ sílẹ̀. Ọlọ́run kì í kọ àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀ sílẹ̀. Mo jẹ́ ọ̀kan lára àwọn tí ń ṣàfẹ́rí Ọlọ́run. Mo jẹ́ ọ̀kan lára àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ìwọ náà bákan náà, o jẹ́ ọ̀kan lára àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí ń ṣàfẹ́rí Ọlọ́run. Kí là ń sọ nípa gbígbẹ́kẹ̀lé Ọlọ́run? Ẹni tó fi gbogbo ayé àti gbogbo ọkàn rẹ̀ fún Ọlọ́run wípé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì ni ìrètí rẹ̀ gbogbo, ọ̀dọ̀ Ọlọ́run ni ó wà. Kò ní òmíràn tó gbẹ́kẹ̀lé lẹ́yìn Ọlọ́run. Ta lẹni tí ń ṣàfẹ́rí Ọlọ́run? Ẹni tí ń ṣàfẹ́rí Ọlọ́run, òun ló jẹ́ pé ní ojoojúmọ́ ó ń gbẹ̀gbẹ́, ó ń gbẹ, ògbẹ ọ̀rọ̀ Ọlọ́run gbẹ, ó sì ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni ó ń wá ojú rere Ọlọ́run, ó sì ń wojú Ọlọ́run nígbà gbogbo fún ìrànlọ́wọ́ àti fún ìdàgbàsókè àti fún ìtẹ̀síwájú ohun rere. A kọ́ wípé kí ni? Ọlọ́run kì í kọ àwọn tiẹ̀ sílẹ̀, kì í pa wọ́n tì, kì í sì dá wọn dá ohunkóhun kan. Èyí tó túmọ̀ sí wípé ojoojúmọ́ lọ́lọ́run wà pẹ̀lú wọn. Kí wá ní tí a fẹ́ fàyọ nínú ẹsẹ̀ yìí? Òun ló wà nínú ẹsẹ̀ 11. Ó sọ wípé kí ni? Ẹ kọrin ìyìn sí Olúwa tí ó jókòó ní Síónì, ẹ fi iṣẹ́ rẹ̀ hàn nínú àwọn ènìyàn.
Ìdí tá a fi pe orí ọ̀rọ̀ wa ni pé ẹ wá, ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run. Àwọn ọmọ wa wọ̀nyí, wọ́n kọ́ wa jọ wípé kí ni ká jọ yin Ọlọ́run lógo lórí ọ̀rọ̀ ayé wa, fún gbogbo àrà tó ń fi ayé wa dá lára, fún gbogbo bẹbẹ tó ń ṣe nínú ayé wa nígbà gbogbo, fún gbogbo iṣẹ́ ìyanu ńlá èyí tó ń ṣe nínú ayé wa nígbà gbogbo, èyí tó tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí àti èyí tó tún mọ́ ṣe nígbà ní síwájú àti síwájú sí. Pàápàá jùlọ èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká gbé gbogbo tí ń ṣe ìlàkọjá àti ìṣòro wa tì sẹ́gbẹ́ kan, ká wá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo papọ̀, ká jọ jùmọ̀ yin Ọlọ́run lógo, ká jọ jùmọ̀ gbórúkọ rẹ̀ ga, nítorí pé kíni Ọlọ́run kì í kọ àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé sílẹ̀, nítorí pé kíni Ọlọ́run kì í pa àwọn tirẹ̀ tì, nítorí pé kíni Ọlọ́run kì í dojú ti gbogbo àwọn tí wọ́n ṣàfẹ́rí rẹ̀, nítorí pé kíni gbẹ̀ngbẹ̀ng lọ́lọ́run wà ní ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń wá tí wọ́n sì gbẹ́kẹ̀lé, bí abuké ṣe bí abuké ṣe mọ́ gan gbọ̀ngbẹ̀ng lẹ́yìn ẹni tó ní abuké. Gẹ́gẹ́ bí a ṣe pín abuké níyà pẹ̀lú ẹni tí ó ń ru abuké káàkiri, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kò sí ẹnikẹ́ni tó lè pín wa níyà pẹ̀lú Ọlọ́run. Níwọ̀n bá tá bá ti jẹ́ ẹni tí ó ń ṣàfẹ́rí Ọlọ́run, tá jẹ́ ẹni tí ó ń gbẹ́kẹ̀lé Ọlọ́run, tá jẹ́ ẹni tó ń wojú Ọlọ́run. So ẹ jẹ́ ká jọ jùmọ̀ yin Ọlọ́run lógo nípa pẹ̀lú àwọn ọmọ wọ̀nyí tí wọ́n ń kọrin fún wa láti gbé Ọlọ́run ga, láti fi títóbi rẹ̀ hàn, láti sọ nípa ìfẹ́ rẹ̀. Lẹ́yìn eléyìí, a sì rí wípé kí ni gbogbo ohun tó jẹ́ ìran rere wa èyí tí à ń wò lọ́ọ̀kan láìpẹ́ láì jìnnà kò ní di ohun tí à ń wò lọ́ọ̀kan mọ́, kí wọ́n yóò di ohun tí ọwọ́ wa ti tẹ̀ tá ti wà nínú rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí wá sí ìfarahàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo ohun àṣeyọrí èyí tí à ń retí, à ń lépa àti ṣe, a rí i pé kò ní sí nípa wípé à ń lépa àti ṣe wọ́n mọ́, ṣùgbọ́n àánú àṣeyọrí yẹn gangan la èyí tó túmọ̀ sí wípé gbogbo ohun rere yẹn yóò bẹ̀rẹ̀ sí ní yọrí sí ìrere. Èyí tó tún dàbí rẹ̀, ohun gbogbo tó ń pa wá lẹ́kún tó ń jẹ́ ìbànújẹ́ fún wa yẹn, lẹ́yìn yìí èyí tá a pè ní ẹ wá, ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run lógo papọ̀, a rí i wípé kí ni gbogbo ìbànújẹ́ yẹn yóò di ayọ̀ àti ẹ̀rí rere ńlá. So fún ìdí èyí, a rọ̀ wá, a bẹ̀ wá, ẹ jẹ́ ká pa ohun gbogbo tí à ń ṣe tì títí fún ìṣẹ́jú bíi mélòó pérése tí yóò gùn rárá rárá tọ̀, láti jọ jùmọ̀ yin Ọlọ́run lógo, láti jọ jùmọ̀ gbólúwa ga, láti jọ jùmọ̀ fọpẹ́ àtògo fún Ọlọ́run, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, láti jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé òun nìkan ni ìyìn àtọpẹ́ yẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé kí ni òun kì yóò pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, òun kì yóò sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. Bí a ṣe ń ṣe léyìí, mo fi dá yín lójú wípé àti èmi àti ẹ̀yin, a wọnú ògo tuntun lọ, a wọnú májẹ̀mú tuntun Ọlọ́run alààyè lọ, a wọnú ìyanu tuntun lọ Ọlọ́run alààyè, a wọnú ìṣelógo tuntun Ọlọ́run alààyè lọ. Kò sì ṣe tàbí ṣùgbọ́n kankan, nítorí pé mo gba Ọlọ́run yẹn gbọ́, mo sì jẹ́rìí Ọlọ́run yẹn, ọba oníṣàrà ni. Lórí ìran rere tó ní yẹn, Ọlọ́run ti bẹ̀rẹ̀ ṣàrà rere báyìí. Lórí gbogbo èròǹgbà rẹ ní rere pátápátá, Ọlọ́run ti bẹ̀rẹ̀ ṣàrà rere báyìí láti mọ mú gbogbo ẹ̀ wá sí ìmúṣẹ. Lórí gbogbo ìdáwọ́lé pátápátá, Ọlọ́run ti bẹ̀rẹ̀ ṣàrà rere láti mọ mú ọ ṣàṣeyọrí ayọ̀. Lórí gbogbo ohun tó jẹ́ ohun tó dùn ọ́ lọ́kàn, tọkàn rẹ fi pòrúurú, tó fi jẹ́ pé ẹkún ni lọ́sàn, ẹkún ni lóru nínú ọkàn rẹ, tí ò sì mọ ẹni tó fẹ́ rò fún, tí ò sì sí ẹni tó fẹ́ fi lọ. Ó gbọ́ mi, tó bá lè fi ayọ̀ àti dídùn darapọ̀ mọ́ wa láti kọ orin ìyìn, orin ògo pẹ̀lú àwọn ọmọ wọ̀nyí, mo fi ń dán ọ lójú wípé kí ni ẹkún yẹn yóò di ẹ̀rín, yóò sì di ayọ̀, yóò sì di ẹ̀rín ńlá. Ìjẹ́ pé kí ni àròrò tán ni yóò mọ̀ jẹ́ fún ọ nígbà gbogbo. Àwọn èèyàn wọn ó sì mọ rí pẹ̀lú wípé ohun rere, ohun tuntun ayọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ. Kí ìwọ gan tó ròyìn, wọ́n ti darapọ̀ mọ́ láti mọ bọ́ ròyìn àti láti mọ bọ́ yin Ọlọ́run lógo. So ní bí báyìí, láì dára wa lágara, láì gbà àkókò púpọ̀ rárá àtọ̀, màá fi àyè sílẹ̀ láti lọ darapọ̀ pẹ̀lú àwọn ọmọ wọ̀nyí, láti jọ jùmọ̀ yin Ọlọ́run lógo, láti jọ jùmọ̀ gbé Ọlọ́run ga, láti jọ jùmọ̀ sọ wípé Ọlọ́run, mo mọ rírì rẹ, mo mọ rírì títóbi rẹ nínú ayé mi. Gẹ́gẹ́ bí olórin yẹn sọ pé, mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń jó. Èmi mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀. Tẹ́wọ́ gbà yìn mi, ọba mi olóore. Àpèmọ́lẹ̀ là ń pè tèmi dire o. Tẹ́wọ́ gbà yìn mi, ọba mi olóore. Ẹ jẹ́ ká lọ láti lọ darapọ̀ mọ́ àwọn ọmọ wa láti jọ yin Ọlọ́run lógo nínú àkòrí tá a pè ní ẹ wá, ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo ní orúkọ Jésù Kristi. Ó ti dára fún wa, yóò sì tún máa dára fún wa, a sì ti wọnú ìrere wa lọ. Jésù Olúwa wa, àmín.
Àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Òṣùbà rẹ̀ máa rè.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Òṣùbà rẹ̀ máa rè.
Ọlọ́run tó lágbára.
Òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Òṣùbà rẹ̀ máa rè.
Ọlọ́run tó lágbára.
Òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o.
Ọlọ́run tó mí sí wa.
Òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o.
Ọlọ́run tó dá wa láre o.
Òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o.
Ọlọ́run tó gbà wá là o.
Òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o.
Ọlọ́run tó ń jagun ayé wa o.
Òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o.
Òṣùbà, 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 òṣùbà rẹ̀ máa rè o.
Òṣùbà rẹ̀ máa rè o.
Òṣùbà rẹ̀ máa rè o.
Òṣùbà rẹ̀ máa rè.
Ọlọ́run tó lágbára.
Òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o.
Ẹ pọ̀ ní ipá, ẹ pọ̀ ní agbára, ẹ pọ̀ ní ipá o. Ọlọ́run mi pọ̀ ní agbára, ẹ pọ̀, ẹ pọ̀
Ẹ pọ̀ ní ipá.
Ní ipá, ẹ pọ̀ Ní agbára,
Ẹ pọ̀ ní agbára. Ẹ pọ̀ ní ipá o.
ẹ pọ̀
Ọlọ́run mi pọ̀ ní agbára.
Ẹ pọ̀ ní ipá, ẹ pọ̀ ní agbára, ẹ pọ̀ ní ipá o. Ọlọ́run mi pọ̀ ní agbára, ẹ pọ̀,
Ẹ pọ̀ ní ipá.
ẹ pọ̀
Ẹ pọ̀ ní agbára. Ẹ pọ̀ ní ipá o. Ọlọ́run mi pọ̀ ní agbára.
Ẹ pọ̀ ní iná, ẹ pọ̀ ní ìṣẹ́gun, ẹ pọ̀ ní òtítọ́. Ọlọ́run mi pọ̀ ní agbára, ẹ pọ̀,
Ẹ pọ̀ ní ipá.
ẹ pọ̀ Ní ipá, ẹ pọ̀ Ní agbára,
Ẹ pọ̀ ní agbára. Ẹ pọ̀ ní ipá o.
ẹ pọ̀
Ọlọ́run mi pọ̀ ní agbára.
Ẹ pọ̀ ní àánú, ẹ pọ̀ Ní oore ọ̀fẹ́ ẹ pọ̀ ní òtítọ́ Ọlọ́run mi pọ̀ ní agbára ẹ pọ̀.
Ẹ pọ̀.
Ẹ pọ̀.
Ní ipá.
Ní ipá.
Ẹ pọ̀.
Ẹ pọ̀.
Ní agbára.
Ní agbára.
Ẹ pọ̀.
Ẹ pọ̀.
Ní ipá o. Ọlọ́run mi pọ̀ ní agbára. Ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o. Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè. Ṣèbẹ́ ilẹ̀ gbà wá lọ́wọ́ ọ̀tá o. Ṣèbẹ́ ilẹ̀ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀. Ẹ dára, ẹ dára bàbá. Ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o. Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè. Ṣèbẹ́ ilẹ̀ gbà wá lọ́wọ́ ọ̀tá o. Ṣèbẹ́ ilẹ̀ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀. Ẹ dára. Ẹ dára ìṣẹ́gun, ẹ dára Mèsáyà o. Ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o. Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè. Ṣèbẹ́ ilẹ̀ gbà wá lọ́wọ́ ọ̀tá o. Ṣèbẹ́ ilẹ̀ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀. Ẹ dára.
Ẹ dára o bàbá wa, ẹ dára o Mèsáyà, ẹ dára.
Ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o.
Ẹ dára.
Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè.
Elédùmarè.
Ṣèbẹ́ ilẹ̀ gbà wá lọ́wọ́ ọ̀tá o.
Ẹ̀yin ni.
Ṣèbẹ́ ilẹ̀ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀. Ẹ dára.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó lágbára ni Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó ga jù ayé lọ ni Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, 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 Ọlọ́run bàbá àgbà.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin lẹ̀mí sí wa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni aṣẹ́gun tẹ́ ṣẹ́gun fún wa, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni aṣẹ̀dá Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Your Excellency kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Your Excellency kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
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 Your Excellency kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Your Excellency kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Jọba lọ.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Your Excellency kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Your Excellency kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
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 Your Excellency kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Your Excellency kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Jésus est mon ami, mon ami de tous les jours.
Jésus est mon ami, mon ami de tous les jours.
Il est mon ami, mon ami, mon ami, mon ami.
Le lundi, le mardi, le mercredi, Le jeudi, le vendredi, le samedi, le dimanche,
Il est mon ami, mon ami, mon ami, de tous les jours. Jésus est mon ami, mon ami de tous les jours.
Jésus est mon ami, mon ami de tous les jours.
Il est mon ami, mon ami, mon ami, mon ami.
Le lundi, le mardi, le mercredi, Le jeudi, le vendredi, le samedi, Le
Il est mon ami, mon ami, mon ami.